Wọ́n sáré lọ lè wẹ̀ báyìí. Ah, omi kejì dà. Abo ah, eléyìí ibú la fúdà yìí ó ti dá mi yí papọ̀. Ah, títí nǹkan bí báyìí wọ́n lọ. Ah, wèrè lọ́mọ iṣẹ́ tí Yorùbá rẹ̀ ní máa ń jẹ́ fa wọ́n ṣàìsí ká ṣiṣẹ́ náà àbọ̀ bá bá ń tiẹ̀. Wèrè lọ́mọ yìí fa. Wèrè lọ́mọ yìí fa. Ah, lórí ibú lọ́mọ yìí wọ́n fẹ́ fún mi ṣẹ́ṣẹ́ yìí fa. Ah, káwọn ọ̀rẹ́ mi tó dé. Àlá níbẹ̀ pálọ̀ ìgbà gbà mú. Báwo tútù, báwo tútù, tútù lọ́wọ́ àyà. Gbígbóná lọ́wọ́ àyà. Ah, yóò ṣe kí ní nǹkan báyìí. Òfin wọn máa wúyà ládùúgbò báyìí. Ah, ẹ̀yin jẹ́ ronú ìdáyọ̀ èyí kí ẹ̀dá yóò wọlé. Ah, níbẹ̀ bàtà ọ́fíìsì ìjẹ lónìí. Wàá ní jẹ́ tó fún mi sí wa. Ah, mo mọ̀ jẹ́ tó dàbí gbóná sí o. Dàbí tútù lọ́wọ́ àyà. Kéjì rẹ̀ fún gbígbóná lọ́wọ́ àyà.
Ẹ máa wúṣẹ́ wọlé ṣe tẹ́ ń lágùn yẹn bọ̀ báyìí.
Ah, wo.
Bùrọ̀dákú.
Wo ń dáhùn dákun, wo gbogbo àmì ń dán lóyún ṣiṣẹ́ lọ́wọ́ báyìí.
Kí ló ṣe yín?
Ah, wo bá ṣe ń bínú fa.
Ẹ ń gbọ́n mi ni.
Wo eléyìí ibú la Haúsá yìí tí mo pè níyàwó mi. Ó dáhùn máa fi fún mi. Wo gbogbo lẹ́yìn kí n gbọ́ ọmọ mi kí n lè dànù kí n bá rí ní òní ìwé wa yìí. Ń bẹ̀ nù ni.
Kí ló dé ẹ̀gbọ́n?
Ń lọ bìkan mo lọ́ba gbómi gbóná kaná.
Ẹ.
Fún àwọn ọ̀rẹ́ mi àjọ lọ bìkan àtàwọn ènìyàn ti ṣiṣẹ́ fa. Ọwọ́ àlọ́ lè da omi gbóná papọ̀ mọ́ tútù. Ìṣiṣẹ́ pé kó ṣe bẹ́ẹ̀.
Ó da omi gbóná Ẹ dún náà o, ó da omi gbóná mọ́ tútù.
Ó yọ kó bẹ́ẹ̀ báyìí nísìn. Ìmú ló bá gbómi gbóná kaná mo fẹ́ wẹ̀. Kò sì mọ bí ṣe lò. Ọwọ́ àdómi gbóná sínú tútù.
Kí lẹ̀yin wá ń ṣe? Kí lẹ̀yin ṣe? Kò tẹ̀lé kí lẹ̀yin ṣe?
Yọ ni yọ gbóná kó nu tútù ni.
Ẹ yọ gbóná kó lómi tútù.
Wo àwọn ọ̀rẹ́ mi ní fẹ́ pè é.
Ẹ mọ̀ kó àgbákò. Ẹ̀gbọ́n, ṣé wọ́n ti ń ṣe ìkankan tí ń ṣe inú ọpọlọ orí yín ni?
Àgbákò iṣẹ́ tí ń ṣe yìí kò tó sẹ́ni.
Ẹ yọ gbóná kó lómi tútù. Ayé ti bàjẹ́.
Kò tó sẹ́ lójú jẹ.
Ayé ti bàjẹ́. Ẹ mọ̀ tí ń ṣe yín ẹ̀gbọ́n.
Ọ̀ mọ̀ tí ń ṣe.
Ẹ mọ̀ kan tí ń ṣe yín.
Orí bá wúsọ̀ pin dáa ni mo fẹ́ tó pin nù.
Ah, ayé ti wọ, ó ti Lukú déjì. Ẹ pẹ̀lẹ́.
Ọkùn tiẹ̀ náà.